Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Eléyìí ó ní agbára pọ̀. Ẹ ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn DSS wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí o lórí prophet tí gbogbo wa mọ̀ sí Prophet Ayọ̀délé, ìyẹn Primate Ayọ̀délé. Kí ni wọ́n ní Primate Ayọ̀délé ṣe o? Wọ́n ní pé Primate Ayọ̀délé ó fẹ́ ṣe àdúrà tó lágbára fún Báyọ̀ Adélábù láti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn 2027 gubernatorial election tó ń bọ̀ lọ́nà. Wọ́n ní pé prophet yìí ó charge ₦180 million. Abẹ́ẹ̀gbọ́, ₦180 million náà ni ó charge Adélábù, ìyẹn Báyọ̀ Adélábù. Eléyìí ni ìròyìn tó ń jà ràìnràìn. Wọ́n làwọn DSS ní pé a gbọ́dọ̀ tọpinpin ohun tí ó ṣẹlẹ̀ gangan. Kí ló dé? ₦180 million fún spiritual work láti mú Báyọ̀ Adélábù láti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ó lágbára. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní DSS begins investigation of Primate Ayọ̀délé over alleged ₦180 million demand for spiritual work for Adelabu. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní Báyọ̀ Adélábù, ìyẹn Minister for Power, ó ní pé ó ti pẹ́ tí bàbá yìí tí ó ti ń wá ọ̀nà láti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n ó ṣe alákọ̀ọ́kọ́, ó lulẹ̀, ó ṣe ẹlẹ́ẹ̀kejì, ó lulẹ̀, ẹlẹ́ẹ̀kẹta rèé o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, Primate Ayọ̀délé wá ní pé wo ń máa ràn án lọ́wọ́, àní wàá jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n a máa gbàdúrà o, ṣùgbọ́n ó máa ná ẹ ní ₦180 million. Àfi kọ́lọ́run ṣàánú wa ni. Àwa rò pé nǹkan táwọn èèyàn bá tọ́ sí, ẹ̀tọ́ wọn ni. Tí àwọn èèyàn bá ti pé òkè, ẹni tá a fẹ́ dìbò fún rèé, ẹni tó lè jà fún wa òun rèé o, òun ni àwọn gómìnà àti ààrẹ orílẹ̀-èdè, òun ló yẹ kí wọ́n máa gbà wọlé. Ṣùgbọ́n ibi tí gbogbo eléyìí ti wá tọ́nà ti wá dì báyìí, tí gbogbo ẹ̀ ti wá dojúrú, àfi kọ́lọ́run ṣàánú wa ni. Èwo tún ni kí prophet máa tún máa gbowó? Ó máa ṣe o, ó máa tún gbowó lọ́wọ́ yín láti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ó ní agbára. Ìdí rèé tí ó fi jẹ́ pé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà yìí àti àwọn ààrẹ orílẹ̀-èdè tán bá ti lè wọlé, tán bá rántí gbogbo iye owó táwọn ti ná, wọ́n máa ní pé ẹ wò, a gbọ́dọ̀ gba owó wa. Tán bá ti gbogbo owó tán ná báyìí, orí àwọn ọmọ ìlú ni ìyà yẹn máa ti wá bẹ̀rẹ̀. Ṣé ẹ rí àwọn tó ń da ìlú rú? Wẹ́, ó yà mí lẹ́nu gan, odidi prophet, ha, prophet ẹ̀ ń gbàdúrà pé kéèyàn jẹ gómìnà. Tó bá jẹ́ wípé ẹni tí ẹ̀yin fẹ́ fi àdúrà tì wọlé, tó bá jẹ́ pé òun kọ́ ni Ọlọ́run yàn, kó ṣáà ti di gómìnà nítorí pé ẹ̀yin náà fẹ́ gbowó. Èmi ò jọ́jọ́, ṣùgbọ́n àfi kọ́lọ́run ṣàánú wa ni. Now, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní DSS begins investigation of a Primate Ayọ̀délé over alleged ₦180 million demand for spiritual work for Adelabu. Ó shock yín, ó shock èmi náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, the DSS may have commenced investigation on Primate Elijah Ayodele, founder and the head of INRI Evangelical Spiritual Church, Okeafa, Lagos, over alleged blackmail and then attempting to extort ₦180 million from the Minister of Power, Mr. Bayo Adelabu, for spiritual intercession in order for him to emerge as the governor of Oyo State. Gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣó ti yé yín báyìí? Owó náà fẹ́ fi wọlé o, kò ń ṣe wípé ó tọ́ sí wọn. Ẹ má jẹ́ kán fi owó rà yín o, àfi kọ́lọ́run kó ṣàánú wa ni. According to the news, PM Express reports that Mr. Bayo Adelabu petitioned the DSS over Primate Ayodele's ₦180 million demand for spiritual intercession and purported prophecy he gave in his church after Adelabu failed to provide the money for the purported spiritual work, having declared his intention to contest the 2027 Oyo governorship election. Now, eléyìí ó ní agbára, àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Now, in a petition dated 13th October 2025, signed by Bolaji Tunji, the minister's special adviser on strategic communications and media relations, to the Director General of the Department of State Services, DSS, Adelabu accused Primate Ayodele of making false prophecies intended to malign his reputation after he rebuffed all effort from the cleric, who allegedly demanded a huge sum of money and then expensive spiritual items. He claimed that it was an instruction from God. Ẹ rí i pé eléyìí ó lágbára. Ẹ prophet ti ní pé ẹ wo, àti ọ̀dọ̀ Elédùmarè ní ìran yìí ti wá o. O gbọ́dọ̀ ra gbá, o gbọ́dọ̀ ra àwo láti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Tó bá rántí, o ti lọ lẹ́ẹ̀mejì o, ó lulẹ̀ o, ó lọ kínní, ó lulẹ̀, ó lọ ẹlẹ́ẹ̀kejì, ó lulẹ̀, nítorí pé o ò ṣàdúrà ni o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ wàá wọlé sẹ̀ ẹ, ó máa ná ẹ ní ₦180 million. Ẹ gbogbo ẹ ti wá dojúrú báyìí. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ ti dojúrú, àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Accordingly, in a series of text messages between Ayodele and then Adelabu, the cleric asked the minister to bring 24 APC flags for prayers. 24 APC flags, 1,000 pieces of saxophones, saxophone láti ṣe kíni, and then trumpets with the least expensive Nigerian fairly used grade costing a total of ₦50 million, and the imported grade one from China at ₦130 million in total. Ó bá tán, láti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Now, Primate Ayodele allegedly asked Adelabu to bring the items by April 1st. He later extended the grace period till 4th April 2025. Sir, I don't do this, but because of the love I have for you, the primate wrote. You have love for him. O kì í ṣerú eléyìí torí ìfẹ́ tó ní sí ló ṣe ní kó lọ mú ₦180 million wá. Ẹ̀ka pé ò wá nífẹ̀ẹ́ sí wàá gbà jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ìfẹ́ tó ní sí, àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Now, the cleric reminded the minister that he had sent him several letters while he was Central Bank of Nigeria deputy governor and then other times, but there was no reply. He repeatedly made requests to call the minister, who told him he was on pilgrimage. Ayodele asked him to recite Almu Nasira 200 times. The cleric told the minister that what he was doing was based on instruction given to him by God. Ayodele repeatedly told the minister that he would rule Oyo State. Ó ní agbára. Ẹ lọ́wọ́ yìí, ẹ àwọn DSS wọ́n ti ń tọpinpin ẹ̀ pé ẹ gbọ́ prophet ẹ, báwo ló ṣe ṣẹlẹ̀ ẹ látàrí pé èèyàn fẹ́ jẹ gómìnà, kò jẹ gómìnà, ẹni kó lọ kó ₦180 million wá. Well, ẹ kọ́lọ́run ṣàánú wa ni. Ẹ ojú kòkòrò àwọn ọmọ ìlú pọ̀, àti ìwọ tó fẹ́ jẹ gómìnà àti ìwọ gan tó fẹ́ gbowó láti ti ẹni yẹn by fire by force. Ẹ bó jẹ́ ẹni tó tọ́ sí ipò yẹn ni o kò tọ́ sí, tó bá ṣáà ti wà, Ẹ̀yin ready àti ba ìlú jẹ́. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Lọ́wọ́ yìí, oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ òun ni àwọn èèyàn ti fi ránṣẹ́. In fact, ọ̀nà ọ̀rọ̀ igun, ọ̀rọ̀ igun, gbogbo ẹ̀kọ́ ni mo lè kà tán fún yín báyìí. Ìwọ tó bá fẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ìwọ ṣáà jẹ́ kí n mọ̀, màá send fídíò yẹn sí ẹ, wàá lè gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n lọ́wọ́ tí gbogbo ẹ wà yìí, àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde tán o lórí bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Èèyàn kan jáde, ó ní pé, "Ẹ dúró náà o, ṣé nígbà tí Jésù fẹ́ ṣe ìyìn rere, ṣé bó ṣe ń gbowó kiri láti ṣe ìyìn rere rèé? A gbọ́ pé ìyìn rere yìí ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni ìgbàlá gbọ́dọ̀ jẹ́, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí o, àwọn kan ti sọ di, wọ́n ti sọ di business o, because kò wá fẹ́ yé wa mọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, kò fẹ́ yé wa mọ́ báyìí. Wọ́n ti sọ di business. Kí ló dé? Yá ìgbàlà ọ̀fẹ́ ló yẹ kí ìgbàlà jẹ́. Èwo wá ni wípé ó mà ṣe o. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. You shameless confirmed that you can sell your service for any amount. You can value it at ₦1 billion and then at the same time claim that you are a Christian. Can a servant be above his master? Did Jesus Christ charge ₦1 billion when he went about healing people, raising the dead, making the blind to see? My advice: let everyone remain who they truly are and they stop using Christianity as a platform for sacrifices, since Jesus was sacrificed for all and sundry on the cross. Ó ti yé yín. Àfi kí Ọlọ́run kó ṣàánú wa ni. Remember, I sometimes said something like, "God told me everything he said will be God told me." Was he the only man of God in Nigeria that God always tell him something? Fake man of God. Okay, àwọn èèyàn ti jáde tán. In fact, àtẹ̀jíṣẹ́ yìí ó gùn, ó gùn. Wọ́n ti bá Ayọ̀délé, wọ́n bá wí gidi ni o. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Ìdí rẹ̀ tẹ́ fi ń rí i pé ìlú yẹn kò rọgbọ. Àwọn tí wọ́n wà ń bẹ̀, owó ni wọ́n fi wọlé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wọlé tán yẹn, owó ni wọ́n fi wọlé, wọ́n dẹ̀ fẹ́ gba owó wọn padà. Ìdí rẹ̀ tẹ́ fi máa rí wípé àwọn tán bá ti lè gbé Ghana Must Go, tán bá gbé Ghana Must Go wá bá wọn pé, "Ẹ wo, ẹ jẹ́ ká ẹ bá wa pa wọ́n dànù, ẹ bá wa dá yìí ẹ̀," wọ́n ready àti ṣe o. Irú àwọn èèyàn báyìí ni. Àfi k'Elédùà ṣàánú wa ni. Ẹ wo, ẹ pín orílẹ̀-èdè kólúkálukú máa lọ́ ń lọ ẹ̀, because the way tí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, àwọn èèyàn ready àti, because torí owó, kò yé yín, torí owó wọ́n ready àti pa àwọn èèyàn lọ rábídún. Àbẹ́ẹ̀rí bí, àfi k'Elédùà kó ṣàánú wa ní. Oòduà Nation ní ọ̀nà àbáyọ o. A ní jù báyìí lọ lórí eléyìí. Ẹ̀yin èèyàn wa, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.